Ó sọ àsọyé fún àwọn Júù ní gbangba, ó sì ń fi hàn nínú ìwé mímọ́ pé Jésù ni Kristi. Ìyẹn ni wípé ìwàásù rẹ̀ ó dá lórí Jésù gẹ́gẹ́ bí Kristi, ìyẹn ni pé gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín, láti tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín fún wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti rí ohun tó wà ní ọkàn àyà yín. Kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó tàn sí wa débi wípé a ó gba okun láti lè rìn pẹ̀lú yín àti láti lè jẹ́ pípé nínú ọ̀nà yín, nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Ní báyìí, à ń tẹ̀síwájú nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. A wà ní orí 18 yẹn, ní orí 18. Nínú ẹ̀kọ́ yìí ni a ó ti parí orí 18 yẹn, ní orí 18 tá a wà. A ó ka ẹsẹ̀ mẹ́ta tó gbẹ̀yìn nínú ẹ̀kọ́ náà, nínú orí Bíbélì tá à ń sọ yìí. Nítorí náà ẹ jẹ́ ká lọ sí ìwé ìṣe àwọn àpọ́stélì orí 18. A ó kà láti ẹsẹ̀ 26 títí dé 28 yẹn, ní ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 28. Ó ní ó sì bẹ̀rẹ̀ sí fi ìgboyà sọ ọ̀rọ̀ ní sínágọ́gù. Nígbà tí Àkúílà òun Pìrìsílà gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n mú sí ọ̀dọ̀ wọn. Wọ́n túbọ̀ sọ ìdí ọ̀nà Ọlọ́run fún un dájúdájú. Nígbà tí ó sì ń fẹ́ kọjá lọ sí Akáyà, àwọn arákùnrin gbà á níyànjú, wọ́n sì kọ̀wé sí àwọn ọmọ ẹ̀yìn kí wọn kí ó gbà á. Nígbà tí ó sì dé, ó ran àwọn tí ó gbàgbọ́ nípa oore ọ̀fẹ́ lọ́wọ́ púpọ̀, nítorí tí ó sọ àsọyé fún àwọn Júù ní gbangba. Ó ń fi hàn nínú ìwé mímọ́ pé Jésù ni Kristi. Níbí báyìí, mo fẹ́ sọ nípa ipa tó yẹ kí oníwàásù ìhìnrere Kristi kó kó nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, pàápàá jùlọ lórí ìwàásù ìhìnrere Kristi tàbí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A máa ń rí oríṣiríṣi àwọn oníwàásù tí wọ́n ó sọ wípé nǹkan tí Ọlọ́run rán mi láti ṣe òun ni eléyìí tàbí tọ̀hún, wípé iṣẹ́ tí Ọlọ́run fún èmi òun ni iṣẹ́ ìránṣẹ́ wòlíì, láti máa sọ àsọtẹ́lẹ̀, láti ṣe iṣẹ́ ìyanu, tàbí láti máa gbàdúrà fún àwọn èèyàn, láti máa gbọ́wọ́ lé wọn lórí, tàbí láti ẹ̀ tí máa ṣe àdúrà lórí òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn nǹkan báyìí la máa ń rí tí àwọn èèyàn ó sọ pé iṣẹ́ tọ́lọ́run gbé fún mi lélẹ̀. Ẹlòmíràn sọ pé bóun ṣe gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nìyẹn. Nǹkan tó yani lẹ́nu òun ni wípé tá a bá wo inú iṣẹ́ ìránṣẹ́ àwọn ọmọ ẹ̀yìn Kristi àti Kristi gan fúnra rẹ̀, a fi bẹ́ẹ̀ rí yàtọ̀ láàrin iṣẹ́ ìránṣẹ́ wọn o. Àwọn ẹlòmíín lè sọ pé rárá yìí pé ìyẹn ò ń sòótọ́, wípé ṣe bí Pọ́ọ̀lù, pé àwọn aláìkọlà ń Pọ́ọ̀lù wàásù fún àwọn kèfèrí, àwọn ni Pọ́ọ̀lù wàásù fún ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àti àwọn àpòsílì yòókù wọ́n dojúkọ àwọn Júù, òótọ́ ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n wàásù fún tàbí ibi tí wọ́n ti wàásù là ń sọ yẹn, tàbí ọ̀nà tí wọ́n fi wàásù là ń sọ yẹn. Ṣùgbọ́n nǹkan tí wọ́n wàásù nǹkan kan náà ni, ìyẹn ò gbọ́dọ̀ yàtọ̀. Nítorí náà iṣẹ́ kan náà la rán gbogbo wa. Iṣẹ́ tó bá ti yàtọ̀ sí iṣẹ́ tá a rán gbogbo àwọn àpọ́stélì àti àwọn ọmọlẹ́yìn Kristi kò ń ṣe iṣẹ́ ìránṣẹ́ Kristi, kò ń sì ń ṣe iṣẹ́ tẹ̀mí Ọlọ́run ń ṣe. Kí nìdí ẹ̀? Ó ní wípé Jésù sọ nípa ẹ̀mí Ọlọ́run, ó ní ẹ̀mí tó ń jẹ́rìí sóun ni. Ó ní pé yóò mú láti ara tòun, yóò fi hàn wá. Kí ni nǹkan tó ń sọ? Ó ní wípé yóò ràn wá lọ́wọ́ láti ṣí wa lójú nípa nǹkan tí ikú àtàjíǹde Kristi, nǹkan tó túmọ̀ sí nínú ayé ọmọnìyàn. Kí nìyẹn ń sọ fún wa? Ó ní wípé ẹ̀mí tó ń ràn wá lọ́wọ́ láti wàásù nǹkan tá à ń pè ní ìhìnrere Kristi, Ìhìnrere Kristi ó ní ọ̀nà tí Ọlọ́run fi lo àgbélébù rẹ̀, ikú àtàjíǹde rẹ̀ fún ìgbàlà aráyé. Nítorí náà, nǹkan tó kàn wá gangan gẹ́gẹ́ bí onígbàgbọ́ nìyẹn, tàbí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹnikẹ́ni tó bá ń wàásù ìhìnrere Kristi. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé báwo ni a ṣe lè mọ̀ tí oníwàásù tàbí olùṣọ́ àgùntàn bá ń ran ìgbàgbọ́ wa lọ́wọ́? Ó ní láti sọ àsọyé fún wa nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A rí àwọn oníwàásù tí wọ́n sọ wípé, ṣé ẹ mọ̀ wípé nítorí pé kò ń ṣe iṣẹ́ olùkọ́ni lọ́lọ́run fún èmi, mi ò ní ojúṣe láti ṣe ìkọ́ni. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Mo mọ̀ wípé a lè tọ́ka sí wípé ṣé bí iṣẹ́ ìránṣẹ́ márùn-ún ni Jésù Kristi fún ìjọ rẹ̀. A rí iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn, a rí ti olùkọ́ni, a rí ti àpọ́stélì, a rí ti wòlíì, a rí ti ẹ̀fánjẹ́lìsì, gẹ́gẹ́ bí ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11 bó ṣe sọ fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣàkíyèsí gbogbo àwọn iṣẹ́ ìránṣẹ́ tá a sọ yẹn. Ǹjẹ́ ẹ rí wípé gbogbo àwọn àpọ́stélì pátápátá àti gbogbo àwọn oníwàásù, àwọn náà sáà gba iṣẹ́ ìránṣẹ́, àwọn náà sáà kọ́kọ́ ṣe àwọn iṣẹ́ ìránṣẹ́ tí a tọ́ka sí yìí. Kò sì sí èyí tí ò ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run nù gbogbo wọn. Kò sí ẹnikẹ́ni tí ò kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ nǹkan kan tá a kọ sílẹ̀ níbẹ̀. A sọ wípé lóòótọ́ ó ṣe pàtàkì kí ìránṣẹ́ Ọlọ́run gbàdúrà fún wa tàbí gbọ́wọ́ lé wa lórí. Ohun tó ṣe pàtàkì jùlọ ni láti ṣàlàyé ọ̀rọ̀ náà. Kò sí ìránṣẹ́ Ọlọ́run lábẹ́ májẹ̀mú tuntun tí kò ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ lè ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀. Kí wàá nìtumọ̀ pé Ọlọ́run rán yàn ṣẹ́? Ṣé mọ̀ pé nínú èdè wa gangan tá a bá sọ pé ìránṣẹ́ léèyàn, kí ni ìtumọ̀ ìránṣẹ́? Ìránṣẹ́ ni ẹni tá a fún ní iṣẹ́ láti jẹ́. Ìyẹn ni pé a rán níṣẹ́ láti lọ jẹ́ iṣẹ́ kan. Nítorí náà, ìbéèrè pàtàkì tí ìránṣẹ́ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara rẹ̀, ìránṣẹ́ Ọlọ́run tó gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara rẹ̀, ó ní wípé kí ni iṣẹ́ tá a rán mi? Torí pé tí ò bá béèrè iṣẹ́, tí ò bá béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ara rẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé yóò ṣiṣẹ́ jẹ́, yóò jẹ́ iṣẹ́ tó ó rò lọ́kàn rẹ̀ pé àbóyá iṣẹ́ tá a rán mi lélẹ̀. Nítorí pé kò fọkàn sí, kò béèrè, kò jẹ́ kó yé òun wípé iṣẹ́ báyìí báyìí gan ni iṣẹ́ tá a rán mi. Ní Bíbélì ò sì sinmi láti ṣàlàyé fún wa nípa iṣẹ́ tí ó rán gbogbo wa. Ó ní láti wàásù ìhìn rere rẹ̀. Ìhìn rere rẹ̀, ọ̀rọ̀ nípa ikú àtàjíǹde rẹ̀ àti ìgbàlà fún gbogbo aráyé. Iṣẹ́ tá a fi rán wa gangan nìyẹn. Tá a bá ṣe nǹkan míì, tá a lo gbogbo àkókò wa láti ṣe nǹkan míì yàtọ̀ sí yẹn, kí ni nǹkan tá a ṣe? Ó ní wípé bí ìgbà pé yẹn bá ṣiṣẹ́ jẹ́ ni, òun ló rán ara ẹ̀ ń ṣẹ́. Ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tí ò kì í jẹ́ ká mọ̀, ó ní pé tá a bá ń ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀, pàápàá jùlọ tí agbára Ọlọ́run bá ń farahàn, a ó rò pé kí ló dé tó yẹ pé Ọlọ́run wá ń ṣe àtìlẹ́yìn fún nǹkan yẹn tó bá jẹ́ wípé kò ń ṣe iṣẹ́ tí a fi rán ẹni yẹn ló ń jẹ́. A ó ṣàlàyé rẹ̀, ṣùgbọ́n kò ń sóni. Nítorí pé nínú ẹ̀kọ́ bíi méjì tàbí mẹ́ta sí ìsìn, a ó sọ lẹ́kùnrẹ́rẹ́ nípa bí agbára Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́. Ṣé tí ò yé nípa agbára Ọlọ́run tó bá yé wa, a ó mọ ìdí ẹ̀ tó fi jẹ́ pé èèyàn lè máa sọ nǹkan tí ò bá Bíbélì mu gan kágbára Ọlọ́run sì máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni. Nípa bẹ́ẹ̀ àní jẹ́ ní ìtànjẹ. Ṣé rí ibi tí agbára Ọlọ́run bá ṣe ń ṣiṣẹ́, àwọn èèyàn kì í sábà ronú sí nǹkan tí oníwàásù yẹn ń sọ. Nítorí pé wọ́n máa sọ pé nǹkan ẹ rí pé agbára Ọlọ́run ń ṣiṣẹ́ ń bẹ̀ ní bó lẹ́sìn máa sọ pé kò ń ṣe ìwàásù ìrere Kristi tòótọ́ lẹ́ni yẹn ń sọ. Ká tó lè mọ̀ wípé ìwàásù ìrere Kristi tòótọ́ ńlẹ̀ ènìyàn kan ń wàásù, a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe àyẹ̀wò nǹkan tí ẹni yẹn ń sọ. A gbọ́dọ̀ ní òye ọ̀rọ̀ Ọlọ́run ká sì fi ṣàyẹ̀wò wípé kí ni ìkọ́ni tí wọ́n ń ṣe tàbí ìwàásù tí wọ́n ń wàásù, ká tó lè sọ wípé lóòótọ́ lóòótọ́ ìrere Kristi ni wọ́n ń wàásù. Nítorí náà, nǹkan tó bá wa dé ògbó yí báyìí ò ní wípé oníwàásù ó gbọ́dọ̀ lè ṣàlàyé, ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ ó gbọ́dọ̀ lè ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Kò gbọ́dọ̀ jẹ́ ní tó jẹ́ pé Kákan sá máa gbàdúrà ní gbàdúrà gbàdúrà gbàdúrà, kó gbàdúrà jẹ́ Jésù lọ, kó rẹ́ pé wọ́n máa gbọ́wọ́ lé yín lórí, máa ṣe àsọtẹ́lẹ̀, máa gbàdúrà, máa kọrin nìkan ni. Kò gbọ́dọ̀ jẹ́ pé ìyẹn ni iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ dúró lé lórí. Ìyẹn òun ṣe iṣẹ́ ìránṣẹ́ Kristi. Iṣẹ́ ìránṣẹ́ Kristi ó ní láti wàásù ìyìn rere rẹ̀, ìdí ẹ̀ tí Jésù fi wá sáyé. Nǹkan tó rán wọn láti lọ polongo rẹ̀ nìyẹn. A ó rí i pé tá a bá ka ẹsẹ̀ tó gbẹ̀yìn bẹ́ẹ̀, ẹni tá a kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, kí ló sọ? Kí ni Bíbélì sọ nípa rẹ̀? Ó ní pé nítorí ó sọ àsọyé fún àwọn Júù ní gbangba, ó sì ń fi hàn nínú ìwé mímọ́ pé Jésù ni Kristi. Ìyẹn ni wípé ìwàásù rẹ̀ ó dá lórí Jésù gẹ́gẹ́ bí Kristi, ìyẹn ni pé gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Nǹkan tí ìwàásù rẹ̀ dá lórí nìyẹn. Ṣùgbọ́n Bíbélì sọ pé ó ń sọ àsọyé, ìyẹn ni pé ó ń ṣàlàyé. Nítorí náà ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ lè ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Tí ò bá lè ṣàlàyé, ó ní láti kọ́ ẹ̀kọ́ kó lè ṣàlàyé, kó lè ní òye láti lè sọ àsọyé, láti lè ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. A ó rí i pé bí wọ́n ṣe kọ́ Àpólò náà nìyẹn, ìyẹn ni Priscilla àti Aquila àti Priscilla. Tá bá wo ẹsẹ̀ 26, yẹn ní ẹsẹ̀ 26, Bíbélì sọ, ó ní pé ó sì bẹ̀rẹ̀ sí fi ìgboyà sọ̀rọ̀ ní sinagogu. Nígbà tí Aquila òun Priscilla sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n mú sọ́dọ̀, wọ́n sì túbọ̀, ẹ wo gbólóhùn tí wọ́n ó lò ní ìsìn o, ó ní wọ́n sì túbọ̀ sọ ìdí ọ̀nà Ọlọ́run fún un dájúdájú. Ìyẹn ni wípé nígbà tí wọ́n ṣàkíyèsí wípé ẹni yìí ní ìtara lóòótọ́, ṣùgbọ́n kò ní òye ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tí wọ́n ṣe? Bíbélì sọ pé wọ́n sọ ìdí ọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run fún un. Ìyẹn òun ṣe gbólóhùn méjì tàbí mẹ́ta ni wọ́n sọ fún wọn. Ìyẹn ni pé wọ́n pè kalẹ̀, òun náà sì farabalẹ̀ láti lè rí wípé ọ̀rọ̀ Ọlọ́run yé. Lóòótọ́ oníwàásù ni, lóòótọ́ ìránṣẹ́ Ọlọ́run ni, lóòótọ́ ó ti ń wàásù fún ọjọ́ pípẹ́ kí wọ́n tó débẹ̀. Bíbélì sọ pé wọ́n sọ ìdí ọ̀nà Ọlọ́run fún un. Ìyẹn òun ṣe nǹkan téèyàn ń ṣe lọ́gbọ̀n ìṣẹ́jú, nǹkan tó jẹ́ pé èèyàn ń farabalẹ̀ láti ṣe ni. Ìgbà míì wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ oníwàásù wọ́n fẹ́ wàásù, ṣùgbọ́n wọn ò fẹ́ farabalẹ̀ láti lè jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó yé wọn ní tòótọ́. Ẹ wo nǹkan tí Àkúílà àti Priscilla ṣe ń báyìí. Bíbélì sọ pé wọ́n sọ ìdí ọ̀rọ̀ ọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run fún un. Ẹ já wo ọ̀rọ̀ tí Bíbélì gan lò nínú ẹsẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí Bíbélì lò pàápàá jùlọ nínú èdè Gíríìkì ni wọ́n ń pè ní ektitemi. Nǹkan tí àwọn Aquila àti Priscilla tí wọ́n ṣe nìyẹn. Màá sọ díẹ̀ tí mo fi mú yẹn jáde àti ìtumọ̀ rẹ̀, torí pé ó ní ìtumọ̀ kan nínú èdè Gẹ̀ẹ́sì, nínú Bíbélì èdè òyìnbó tó yẹ pé wọ́n ti ṣe àyàn ògbífọ̀ rẹ̀ wá sí èdè Yorùbá. Nǹkan tó wà ń bẹ̀ ó ní expounded. Expounded nínú èdè Gíríìkì wọ́n ń pè ní ektitemi. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní láti máa àmú nǹkan jáde kúrò nínú òkùnkùn tàbí kúrò nínú kọ̀rọ̀. Kéèyàn mú nǹkan jáde kúrò nínú kọ̀rọ̀ kó wá mú wá sí gbangba. Ìyẹn ni wípé wọ́n rí wípé ìhìnrere Kristi tòótọ́ ó ṣókùnkùn sí. Lóòótọ́ ó ní ọkàn rere, lóòótọ́ ó ní ìtara, lóòótọ́ ó lè sọ̀rọ̀, ṣùgbọ́n nípa ti òye ìgbàgbọ́ ní tòótọ́ kò jinlẹ̀, kò jiná, ẹsẹ̀ rẹ̀ ò dúró dáadáa. Wọ́n mọ̀ pé kò yé dáadáa. Nítorí náà kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n mú òye yẹn wá sí gbangba fún ektitemi. Wọ́n mú un kúrò ní kọ̀rọ̀, wọ́n mú kúrò nínú òkùnkùn, wọ́n mú wá sínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní tòótọ́. Nǹkan tí wọ́n ṣe nìyẹn. Jésù náà ṣe bẹ́ẹ̀, torí pé a rí nǹkan yẹn nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù náà. Nǹkan tí wọ́n ń pè, tí àwọn Gíríkì ń pè ní ektitemi, ìyẹn ni pé láti sọ ìdí nǹkan, láti wọ inú ìjìnlẹ̀ nǹkan, láti ṣe àtúpalẹ̀ rẹ̀. Tá bá wo inú ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 24, Máàkù, ẹ já wo Máàkù orí 4 ẹsẹ̀ 24, yẹn ní ẹsẹ̀ 34. Máàkù orí 4 ẹsẹ̀ 34, ó ní ṣùgbọ́n òun kì í bá wọn sọ̀rọ̀ láìsí òwe. Nígbà tí ó bá sì kù àwọn nìkan, òun á sọ ìdí ohun gbogbo fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ọ̀rọ̀ yẹn náà ni wọ́n lò ń bẹ̀. Ó ní pé á sọ ìdí ohun gbogbo fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ìyẹn yàtọ̀ bó sí bí Jésù ṣe ń bá àwọn tó wà níta sọ̀rọ̀. Báwo ló ṣe ń bá àwọn tó wà níta sọ̀rọ̀? Ó ń lo òwe. Ìyẹn ni pé àwọn nǹkan tó ṣókùnkùn, àwọn nǹkan tí ò nílò àlàyé, Ló ń sọ fún wọn. Ṣùgbọ́n tí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bá ti wà ńbẹ̀, àwọn tó yẹ pé wọ́n ní ìfẹ́ sí àti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́yìn pé àwọn kan wà tó yẹ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí nísìn, wọn ò lè wo ẹ̀kọ́ yìí, wọn ò ní wò débi tá a ti ń sọ̀rọ̀ yìí. Wọ́n ti kúrò ńbẹ̀ nítorí pé wọn ò ní ìfẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n fún àwọn tó jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ rẹ̀, á rí i pé nǹkan tí Jésù ń ṣe yìí kò ṣe fún gbogbo ènìyàn. Á bá wọn sọ̀rọ̀ pẹ̀lú òwe níta àwọn tó wà ń ta nìyẹn. Ṣùgbọ́n àwọn tó wà nínú ilé, á ṣe kí ni o? Á lo àkókò, nítorí pé àwọn èèyàn ó farabalẹ̀. Á lo àkókò rẹ̀ láti ṣe kí ni? Láti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún wọn jinlẹ̀. Nǹkan tó ń ṣe nìyẹn. Á mú òkùnkùn kúrò, á mú àwọn nǹkan yẹn kúrò nínú òkùnkùn, á wá mú wá sí gbangba fún wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé òye ọ̀rọ̀ Ọlọ́run ó yé àwọn ju àwọn tó wà níta lọ. Àwọn tó yẹ pé wọ́n kàn ń gbọ́n, àwọn tó yẹ pé a lè sọ pé orí ayélujára ni wọ́n wà nígbà yẹn, tẹ́ pé wọ́n kàn ń wò pé kí ni wọ́n wàásù bẹ́ẹ̀ yẹn, àwọn pé wọ́n ti gbọ́ fún bí ìṣẹ́jú kan tàbí fún ìṣẹ́jú àyà bíi mélòó kan, wọ́n á ti kúrò mẹ́, wọ́n á ti lọ wo nǹkan míì yàtọ̀ sí àwọn yẹn. Ṣùgbọ́n àwọn tẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run gangan, ó lo àkókò yẹn láti ṣe kí ni? Láti kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àtọ́bàdì inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú láti inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19 yẹn ní orí 19. Jésù ní Olúwa. Àmín.